Salatu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Anabi náà la dá kọ́lá yòókù wọn kékeré báyìí.
Sallallahu alayhi wa sallam.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ bá jẹ́ kí a dá ọpẹ́ yẹn dáadáa.
Alhamdulillah.
Ẹ jẹ́ kí a wíra wà ní ọpẹ́ wa pé alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah rabbil alamin.
Ẹ̀dá tí ó bá máa nùrù yóò mọ̀ pẹ́ dùn fọlọ́run.
Binimati rabbi la bima kasabat yadi.
Ó dàbí wípé àwọn èèyàn máa yí gbólóhùn tí mo wí yẹn pé kẹjá dá ọpẹ́ fọlọ́run.
Binimati rabbi la bima kasabat yadi.
Lẹ́nu wọn bá gbà tọ́dún kú ọ̀la yìí. Sàárè ẹlòmíì ò sì kú ọ̀la.
Labitu rasi.
Lẹ́nu wọn bá gbà tí à ń palẹ̀ máa pa fẹ́ sọdún báyìí. Gbogbo tí wọ́n fẹ́ fi sọdún ẹlòmíì, ọ̀fọ̀ wọn padà fi ṣe.
Labitu rasi.
Bá ń pariwo Ọlọ́run tó ṣẹ́ẹ̀kù tó dá ẹ sí tí èsì agbára àti mímọ̀ ṣe rẹ lọ́lọ́run fi dá ẹ sí pé Allahu Akbar.
Labitu rasi innani mutashakirun.
Èmi ò ní wáàsí tí mo fẹ́ ṣe àfáwọn tí mo bá wáàsí lẹ́nu wọ́n ti ṣe wáàsí.
Labitu rasi.
Àmọ́ nǹkan kí àwọn àfáà ń sì ṣàdúrà.
Salamun
Ẹbí yọ̀ǹda mi kí n máa lọ.
Sunnatun nabawiyatun.
Àlùwàjúdù.
Sunnatun nabawiyatun.
Wàjúdù wàjúdù.
Sunnatun nabawiyatun.
Mo fa nábì kéyìn.
Ijabatu fardun.
Àlùfáà wa mọ́kànmí.
Ijabatu fardun.
Mo fa nábì kéyìn.
Fardun ala kulli muslimin.
Olóríire ni Alhaji wa wàlí Ọlọ́run bọ̀rọ̀ kìíní Abdul Hafiz.
Fardun ala kulli muslimin.
Àgùntà sọ́ọ́lù.
Fardun.
Àfáàtọ̀ ga tí ó máa wo gbogbo àwọn àtàrí pépélé lẹ́bàá yìí.
Ala kulli muslimin.
Àlùfáà wa Abdul Hafiz.
Ijabatu fardun.
Aláníyàn dáadáa tí wọ́n èso oníbàjẹ́.
Fardun. Ala kulli muslimin.
Oníbàjẹ́ kan ò ní fáìn bẹ́ẹ̀ ti fáìn.
Ala kulli
Mo kì í. Mo fà nábì wa Muhammad kì í.
Ijabatu fardun.
Wàláyà àwọn ẹ̀yà wa bóyá wọ́n bá nábì jà ní òjé wọ́n yóò bá nábì.
Ijabatu.
Àlùfáà Abdul Wasi'i.
Fardun ala kulli muslimin.
Ọlọ́run wọn la jòkólẹ̀ yìí náà. Àlùfáà wa Abdul Kabir ọlọ́mọsàbá wa ké.
Fardun ala kulli muslimin.
Wọ́n jọra púpọ̀.
Fardun ala kulli
Tóorun tóorun tọ̀rọ̀tọ̀rọ̀.
muslimin.
Suratan haibatan.
Sunnatun nabawiyyatun.
Ọlọ́run wọlé aráàfin kọ̀ọ̀kan tẹ́ wí níkàlẹ̀ yìí náà. Ọlọ́run bá wa fi ṣàlékún ìkẹ́ àlékún ìgẹ̀ fún Àlùfáà Abdul Kabir.
Sunnatun nabawiyyatun.
Wọ́n bá ń ṣàlékún àgbéga fún Àlùfáà Abdul Wasi'i náà. Ìbáṣe la ilaha illallah méjì. Ọyọ kan máa jẹ́ ti àfáà Abdul Kabir tó lọ. Ọyọ kan máa jẹ́ ti àfáà Abdul Wasi. Má jẹ́ kí ìyá wa má jẹ́ wọ́n fojú sunkún yín mọ́.
Àmín.
Àtàwọn náà ẹ̀sìn la ilaha illallah
La ilaha illallah.
Ilé sọ iye jọ́tà àfáà Abdul Kabir di gánà sí fún mi.
Sunnatun nabawiyyatun.
Ní òhun ní sáré àlọ́dọ̀ mi.
Nabawiyyatun.
Gbogbo yín náà lọ́wọ́ wá bọ̀ lẹ́nu bẹ́ẹ̀.
Ijabatu fardun.
A ò gbọdọ̀ já ṣáájú táwa fojú di ẹni tí ń bẹ lẹ́yìn tó rọ̀ mọ̀dájọ́ tọ́lọ́wọ́n gbé dẹ́fẹ́ lómi náà lọ́la.
Fardun ala kulli muslimin.
Wọ́n tara rẹ̀ kó champion. Ọlọ́run ní champion tí kì í lukuléètì. Champion tọmọ Èèyàn máa lùkùdé. Mo gbádùn wáàsí náà púpọ̀. Ó dá ẹni tí ń bá ṣe wáàsí, ó dá gbóhùn náà tó máa gbọ́ wáàsí.
سنة نبوية.
Pẹ̀lú gbogbo pàmò ọkọ̀ alukurani náà lẹ́yìn ọlọ́tọ̀ lẹ́yìn ọlọ́sìn. Ajá náà sì náà lọ́la mú wá slowly.
نبوية.
Yìí sì sanwó wáàsí náà kí n tó lọ.
إجابته
Ẹ Yorùbá nẹ́bì mọ́.
على كل
Àwọn tí ń gbọ́ àwọn èèyàn ní ọ̀jẹ̀ wọ́n Yorùbá nẹ́bì bá.
إجابته فرد.
Mo kí àlùfáà wa tí ń bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn. Àfáà wa aláàyá aláàyá kan Ìlọrin kan ní.
على كل مسلم.
Kọjá bí wọ́n ti ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ o, àṣírí tó ya nǹkan bẹ́lẹ̀ o.
على كل مسلم.
Mo tàtàrà tì í náà mo kí àlùfáà wa.
على كل مسلم.
Èmọ́kọ yìí ni ẹ má bínú. Àfáà wa mílò.
على كل مسلم.
Àfáà wa báyìí bá ti rí mílò, àtúmọ̀ wá mílíkì
على كل مسلم.
àti bọ́ǹfìtà.
على
Mo bò yín, mo bò yín, mo bò yín, mo bò yín, mo bò yín ní ẹ̀ náà. Ẹ máa jẹ́ mílíkì, ẹ máa jẹ́ bọ́ǹfìtà.
على كل مسلم.
Ẹ̀yin jẹ́ mílò, ẹ jẹ́ ewúro.
على كل مسلم.
Ewúro lẹ́lòmíì nù ayé yẹn. Ẹ ní ṣìṣe láéláé.
إجابته
Gbogbo ilẹ̀ ń dòó ilẹ̀ ń dòó.
فرد.
Mo wá kí ọmọ ẹ̀yà mi pàtàkì.
على كل مسلم.
Bá a ti haranta tó lé wa lé salati. Àwọn tó sẹ̀ wá lè nánu kó tó fò.
على كل مسلم.
Àlùfáà wa Bọ́lájí Àgbóyè.
على كل مسلم.
Mo fà àwọn àgbàlagbà kéyìn.
على
Ìmọ̀ bẹ́ẹ̀ máa ń dé ìmọ̀ bẹ́ẹ̀ máa ń dé dédé gbogbo bí.
كل مسلم.
Àbí bí mo ti kàn wọ́n kúrú wọn àwọn tó bí wa náà àwọn tó jẹ wọ́n tó jẹ dédé àyè.
على كل مسلم.
Asọ́mọlé asẹ́ńtẹ́lẹ̀ ní jẹ́ ọmọlé. Gbogbo tó lè tó da níbẹ̀ lọ́mọlé lè yọ ọmọ bí lé lọ́mọlé bẹ́ẹ̀ yẹn bá ti dọ́mọlé gbogbo tí yẹn bá lé tí ọba rí yóò rí lé lọ́mọlé yóò sì
على كل مسلم.
yóò lé mú yóò sì rí mú. Àbá Abáláyé mo kì í yín púpọ̀. Mo kí àbá àwọn olólùfẹ́ mi dáadáa, àbá fẹ́ràn mi púpọ̀. Gbogbo ìgbà ni ó máa lo status mi. Ibi tí wò ó ti fẹ́ rí wa, ó lè rí nǹkan tó dáa mọ́ láyé nìyẹn.
على كل مسلم.
Ẹni tí ọba ti fẹ́ rí wa, pẹ̀lú àkírí ọ̀fẹ́ rí.
Pírọ́blẹ́mù tiẹ̀ nù.
Pọ́blẹ́mù ẹ̀. Ìwọ ló ń fọ́ra rẹ̀ ń pọ́blẹ́mù ẹ̀ nìkan ò fún ẹ pọ́blẹ́mù. Pọ́blẹ́mù tó dẹ̀ ń fọ́ra rẹ̀ náà ló máa pa ẹ̀.
Ìfúnpá rẹ̀ wá ń ga.
Mo kì í yín púpọ̀. Mo kí gbogbo ẹ̀yà bá ńlá ńlá. Ọlọ́wọ́ bá ń kì í.
على كل مسلم.
Ọlọ́wọ́ bá ń ṣàyàfín yín.
على مسلم.
Ní ìfojú jẹ́ nìkan o. Àtàkàmá ń bẹ̀bẹ̀.
إجابته فرد.
Gbogbo nǹkan lòun ń ká máa ń tiẹ̀.
فرد.
Iṣẹ́ ń gbà kíkà mọ́.
فرد.
Mo kí gbogbo ẹ̀yà fáà.
على كل مسلم.
Mo wá kí ọ̀gá wa Abẹ́là rere. Alhaji wa Tajudeen Abẹ́là rere. Àwọn tí ẹ dàgbà mọ́. Kò yé wa, ọlọ́wọ́ jò yé. Ah ah. Gbogbo ẹ̀kan wa ń dá sí gbogbo ìgbà. Abẹ́là rere. Èyí.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run járe yín pẹ́. Ẹ̀kọ́ ní sàláfíà yín.
Bismillah. Ẹ wàhálà ń pọ̀ díẹ̀ ni. Ajá pé tí abalógun tóbi púpọ̀ lọ́wọ́ mi ni. Wàláhì làzí. Alájí wa Abẹ́láre Adi Tajudeen. Mo kí yín púpọ̀. Ẹni àpọ́nlé ni yín. Aṣọ yìí kò ní fàyà. Mo kí ọ̀rẹ́ mi àtàtà. Yomi Fáṣíláńsò. Fáṣí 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 láńsò. Fáṣí fáṣí.
على كل مسلم.
Ẹ
على كل مسلم.
Fáṣí. Fáṣí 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 láńsò. Fáṣí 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 láńsò. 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 Ṣé fáṣí wàá pọ̀ ni?
على كل مسلم.
Ọ̀pọ̀ jágbajàgba.
على كل مسلم.
Wọ́n ti ní mọ́tò ọdún yìí àjọ ń lọ ni.
على كل مسلم.
Pàdé mi tó ṣùọ̀. Àti ń bẹ nísìnyí ọjọ́ ta sí ifá.
إجابته فرد.
Ṣe ṣe tún fẹ́ máa ṣe fíìmù bí mi? Ẹ Yorùbá Nabi Muhammad ma.
على كل مسلم.
Àwọn èèyàn máa béèrè lọ́wọ́ mi gbogbo ìgbà pé ah, ṣé fáṣì ti di mùsùlùmí ni?
إجابته فرد.
Fàṣíláńsò olórí eré kò ní bàjẹ́ fún yín láéláé.
فرد. على كل
Òkè Ajínigbán Lẹ́ṣ Alẹ́ṣinlọ́yẹ́, handsome boy, handsome man.
على كل مسلم.
Èmi lè jọ sọ́wọ́ mi lè tó ń sọ ni. Ẹ̀yin àti Abẹ́lẹ̀ àdé ọ̀rọ̀ mi lè tó ń sọ. Àti Fash. Gbogbo ń tẹ́ ń bá ń sọ pa mi lọ́wọ́ ti dájọ́ fún yín o.
على كل مسلم.
Ẹ bá Yorùbá Nabi Muhammad.
إجابته
Alẹ́ṣinlọ́yẹ́ olóríire. Gbogbo yín ọ̀ṣọ́ wa lẹ jẹ́ ẹni dídàkudà.
كل مسلم.
Àwọn èèyàn fẹ́ sàmì àmọ́ wọn bízì.
على كل مسلم.
Ẹ dákun ẹ sàmì dáadáa.
على كل مسلم.
Gbogbo wa máa ti sóríire lónìí.
على كل مسلم.
Ẹni ó bá mọ̀ pé òun ti dolóríire lónìí kó ní alihamudulilayi.
الحمد لله.
Mo kí àwọn ìyá wa níkàlẹ̀.
سنة نبوية.
Ọ̀ṣọ́ Ìsìláàmù lè jẹ́.
سنة نبوية.
Ẹ̀dùn orí ẹ̀dùn owó.
نبوية.
Kámínú kan kókó ló wọlé.
إجابة فرد.
Àrífín ìjẹ́ tí wàá pọ̀ jù.
إجابة
Èmi ń sọ̀rọ̀ Kámínú sì wọlé ó sì jókòó.
إجابة
Ọ̀ sì jáde sí lónìí kò sí tó fẹ́ dípò. Ẹ̀yìn bá dé Muhammad.
إجابته
Ìkúnlẹ̀ ẹ̀rọ iná ni.
فرد.
Ẹ sì má fi ìkúnlẹ̀ gbogbo wa.
على كل مسلم.
Astagfirullah.
Báwo ni ewé ẹsẹ̀ wá sí àbẹ́sì jáná sí ni?
Ṣé wàá sí ni ká èwo ni Ambali ńkọ́?
على كل مسلم. على
Ó bì í náà.
كل مسلم.
Ẹ bá ń pariwo Allahu Akbar.
على كل مسلم.
Aláya àwọn èèyàn pariwo Ọlọ́run. Ẹ bá ń kasára sọ́lọ́run dáadáa.
الله أكبر.
Mo kí ẹ̀yin ìyá wa, ẹ̀yin ọ̀ṣọ́ ẹ̀sìn, ẹ̀yin ọ̀ṣọ́ Ìsìláàmù.
يا خيار من الورى.
Ẹ dákun ẹ foríjì mi torí Ọlọ́run, mi ò morúkọ ń bá máa dákọ yín lọ́yọ̀ kọ̀ọ̀kan.
يا خيار من الورى تعيشون ما دام.
Gbogbo àwa tá a wà ń bí yìí lónìí ti soríire o.
تعيشون ما دام.
Ẹni ọba máa pọ̀ nǹkan fáwọn ara àwọn pé lóríire lòun sọ pé alihamudulilayi. Ẹ bá wí bẹ́ẹ̀ dáadáa. Ẹ bá wí bẹ́ẹ̀ dáadáa.
الحمد لله.
Ìyá àbèjì pé ìyàwó obìnrin la ilẹ̀ yọ gba inú rẹ̀.
تعيشون ما
Dídé lẹ́kọ̀ọ́ wá bí dídé lẹ́kọ̀ọ́ wá.
تعيشون
Ìyá àbèjì. Ọlọ́run mo dúpẹ́.
تعيشون ما دام.
Mo sọ fún wa àtọkọ rẹ̀, mo ní wà láàyè bímọ láyé.
تعيشون ما دام.
Mo sọ àbí n sọ fún ọ bẹ́ẹ̀. Mo ní kó fọkàn rẹ balẹ̀. Dìde sókè, dìde sókè. Mo ní fọkàn rẹ balẹ̀. Wọ́n bí ọ ní wọ́n ló sì bímọ láyé. Mo ní ọmọ lọ sùn. Má sírẹ́sì ara rẹ mọ́. Wọ́n tún wá mi wá lọ́rin. Mo ní ẹ máa lọ, ẹ máa lọ sùn.
الحمد لله.
Nígbà tó lọ́wọ́ wá ṣe ọmọ náà wá ṣe bèjì.
الحمد لله.
Ọlọ́run ó wu àwọn ọmọ náà.
آمين.
Yóò tó bá ń dùn ọ́ sí i.
آمين.
Kò sì ní sàwọn ọmọ náà ní gbẹ̀mígbẹ̀mí fún. Ẹni ọba sàmì fún àwọn ọmọ tiwa náà ò ní jẹ́ gbẹ̀mígbẹ̀mí wa.
آمين.
Ọwọ́ àtọ́kọ́ rẹ̀.
الله.
Èyí Johnson ó fẹ́ràn mi dáadáa púpọ̀.
تعيشون ما دام.
Mo wá kí òní nǹkan òní.
يا خيار من الورى.
Alhaja Fatia.
يا خيار من الورى.
Ee.
Olóhùn fẹ́ máa kó sábà tó ń pè.
Ṣé kí wọ́n gbọ́ ní kí n tún wá ti ṣe báyìí?
تعيشون ما دام.
Ọ̀dà ẹ̀rọ bá ń bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan wáyé.
تعيشون ما دام.
Ìyá àbàdàn kọ́ yìí.
تعيشون ما دام.
Ó hàn mí lè mọ̀ lọ́dọ̀ ẹ̀ ń sin jẹ́ òní.
تعيشون ما دام.
Àyè bẹ́ẹ̀ kọ́ pọ̀nbó.
تعيشون ما دام.
Ìyá Àbàdàn olóríire, gbogbo yín lè jẹ́ olóríire. Ẹni ọba ro bí ròyìn ibi ọba.
تعيشون ما دام.
Báwọn èèyàn bá tiẹ̀ lè sàmí fún yín, ó yẹ kẹ́ ẹ sàmí fúnra yín.
زماني إلى العلا.
Gbogbo yín ọ̀ṣọ́ wa lẹ jẹ́. Wàláhì. Ẹni ó bá rí yín tó bá lóhun òòrè èèyàn, ẹni ire òbí ni.
تعيشون ما دام.
Ẹni ó bá rí olóríire tí ó appreciate olóríire, wọn ò fi àtọ̀ rẹ̀ bí ni.
زمان إلى
Olóríire dò olóríire ma. Àwọn olórí ibú náà sì máa dára wọn mà.
من الوراء.
Fa alhaja wa Fatiha.
يخير من الوراء.
Ẹ sì ní pé gbogbo nǹkan tó fataha náà lọ́lọ́run ṣe.
تعيشون ما دام.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Alhaja wa Fatihatul Khairi.
تعيشون ما دام.
Badal isti'aza wal basmala inna fatahna laka fatihan mubina liyaghfira laka Allahu ma taqaddama min dhanbika wa ma ta'akhkhara wa yutimma ni'matahu alayka wa yahdiyaka siratan mustaqima wa yansuraka Allahu nasran aziza. Ẹ bá yẹn wí bọ̀ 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 sọ́ni gbogbo ẹ̀yin àbá àti ẹ̀ bá mi já lọ́pàá o, gbogbo yín ní fòlówó ní. Gbogbo yín pátápátá bá ń gbé owó wa. Máa bá máa bá. Bẹ́ẹ̀ tí bá mi já tẹ́ẹ̀tì ẹ̀ kálá, àbá mi ọmọ kálá ni. Bá bá ti lè kálá púpọ̀ jù, yóò máa gbé ìlú ọmọ rẹ̀ bí aṣọ rẹ̀.
إنا فتحنا لك فتحا مبينا. ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر.
Ó ṣeun.
ويتم نعمته عليك.
Láàrin mi gbé owó sí.
ويهديك صراطا مستقيما.
Láàrin yóò máa bá bàbá.
وينصرك الله نصرا عزيزا.
وينصرك الله نصرا عزيزا. وينصرك الله نصرا عزيزا.
إنا فتحنا
Àwọn ẹ̀yà náà fẹ́ gbowó bọ̀.
لك فتحا مبينا.
Ṣíṣì ẹ̀ nígbà.
ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر. ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما. وينصرك الله نصرا عزيزا.
Ẹni ọlọ́pàá ń bẹ lára rẹ̀ kó pariwo Allahu lẹ́ẹ̀mẹ́ta.
وينصرك الله
Ọ̀yá ọ̀yá, máa ṣe tàwáàfù fún ọ. Máa ṣe tàwáàfù fún ọ.
عزيزا.
Bí ọ̀bá tó kẹ́tù lọ gbé wá ní mọ́tòmọ́tò tó.
وينصرك الله نصرا
Mẹ́rin mẹ́rin ni a máa ṣe. Láàrin.
وينصرك الله نصرا عزيزا. وينصرك الله نصرا عزيزا.
Lórí alájà Fátíà náà ni mo ti lọ.
إنا فتحنا لك فتحا مبينا.
Kọ̀ọ̀dìlì. Kápẹ́ alájà Fátíà inú wa ló wà.
ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر.
Ó tọ́pẹ́. Agbájá Fátíà nínú wa ni Fátíà wà.
ويتم
Kéèyàn bá sì dàáfà láyé, bí ọba ké Fátíà kò lè dàáfà.
ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما.
Bẹ́ẹ̀ni àbẹ́ẹ̀kọ́.
وينصرك الله نصرا عزيزا.
Ọlọ́run wọlé ayàtà kéyìí. Òun ní fi ṣàdúrà.
إنا فتحنا
Alájà wa Fátíà wọ́n wá kó gbogbo wa jọ lónìí pé ká wá túnu, ká wá ṣe ìfitọ́rù lónìí.
لك لك فتحا مبينا.
Gbogbo ẹni tó ní ẹ̀dá kan á sì tú ní láàyè. Ẹ̀dá kan ìṣẹ́jú 2 náà ní kẹ́ fún mi.
إنا فتحنا لك فتحا مبينا.
Muhammadu.
وينصرك الله
Ẹ bá Yorùbá nàbì Yomi Fash ìfà ilẹ̀ yìí pẹ̀lú gbọ́rọ̀.
ويتم نعمته عليك.
Bàbá wa bè láre.
ويهديك صراطا مستقيما.
Bẹ́ẹ̀ bá fẹ́ràn ìdìtẹ̀ púpọ̀ lérí ọ̀tẹ̀ náà ni ó kù sí.
وينصرك نصرا عزيزا.
Ọmọkùnrin. Ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá ní ṣe kínní kan. Nínú díwánu. Wàláì wàláì ìrìn àjò ń bẹ lẹ́sẹ̀ mi lóòótọ́ ni o. Torí tọ́lọ́hùn. Ajá Fatia.
ويتم نعمته عليك.
Gbogbo ẹni tó wáyà yìí lónìí òní sábàmà burúkú.
ويهديك صراطا
Ẹ̀sán mi.
مستقيما.
Gbogbo ẹni ó wáyà yìí lónìí tó wá dùn alájà Fatia nínú ìdùnnú làwọn ló máa gbé lọ lé.
ويهديك صراطا
Ẹ̀sán mi.
وينصرك الله نصرا
Aja Fatia wá pé ọwọ́ ní ká wá sínú bì.
ويهديك صراطا مستقيما.
Ẹlòmíín ní ju Fatia lọ àmọ́ àwọn ti balẹ̀ ayé rẹ̀ jẹ́.
ويهديك صراطا مستقيما.
Ajá fẹ́ràn sí.
وينصرك الله
Yóò máa dá sí, yóò máa dá sí.
عزيزا. وينصرك الله نصرا عزيزا.
Ẹlòmíì ibi tó láwùn dé kò fẹ́ kẹlòmíì ó jàǹfààní oríire tí ń bẹ lára rẹ̀.
ويهديك صراطا مستقيما.
Bẹ́ẹ̀ yẹn bá sì láhùn púpọ̀ níjọ́ tó bá kú wọ́n tó sáhùn. Wọ́n sáhùn bí òkú rẹ̀ wọ́n tó sáhùn fún un sàárè.
ويهديك صراطا مستقيما.
Ibi ẹlòmíì láhùn dé tó bá tu kẹlẹ̀bẹ̀ tó ti tó kalẹ̀ báyìí tádìẹ bá gbé yóò tó máa lé adìẹ. Kí ló dé aláàjì? Kí ló dé alájà? Tọ́tọ̀ ń tu kalẹ̀ ní sílẹ̀ adìẹ gbé.
ويهديك صراطا مستقيما.
Ó mú ọsàn tán ibi tó láhùn dé ó mú ọsàn tán. Kàkà kó ju èpo ọsàn fún ẹran o tún wá jẹ o tún mú ọsàn o tún jẹ tepotepo lójú ẹran. Ẹran wá wú ọ báyìí ẹran sì ń fa ọlọ́lọ́ lọ́wọ́.
من كان في الدنيا بخيلا.
Kéèyàn bóyá ló ń jẹ nínú Ramadan oore ni.
من كان في الدنيا بخيلا.
Kéèyàn bọ́ ẹnu nínú Ramadan oore ni.
ألا يراني
Mo hẹ́ tiẹ̀ ní tó bá ní àrùn láyé èmi àtàwọn àjọ wà papọ̀ rárá.
ألا كان في الدنيا بخيلا.
Táwa pé nínú Ìsìlámù nínú wa kéèyàn wá ẹwọ gbogbo bí kéèyàn bá di alẹ́ bí èèyàn yóò ṣe bí big London lèèyàn wà.
لا يراني الخلق.
Àlùwàjúdù. Kọ́lá inú mi pé mi ò ní bá yín sínú. Yóò sínú láyé òdòdó lórí ikú ni ó. Àṣẹ òsì ń bẹ níbi ètè rẹ̀ o. O lè pàtẹ lábà wọn. O lè tẹ̀lé rẹ̀. Ọkọ̀ pàtẹ wèrè láyé. Èmi ò sínú láyé. Èmi ò sì sínú pẹ́. Èmi ò máa sínú, èmi ò máa sínú. Ọlọ́run ló mọ tí wọ́n tẹ́tẹ́ jẹ yín àyìn ní sùn.
ويهديك صراطا مستقيما.
Báwo yẹn bá ń lọ pèsè ìgbowó sí ọ. وينصرك الله نصرا عزيزا. Ẹjọ́ jẹ́ máa rí àwọn ẹ̀yà mi ṣe ẹ̀kọ́ sẹ́gbẹ̀ẹ́ bí ẹ̀kọ́ sẹ́gbẹ̀ẹ́ bí. Tọ̀yìnbù ẹ̀kọ́ síbi. Ẹni ó bá yóò bá nẹ́bí ò ní parẹ́.
نصرا عزيزا.
Ẹ yóò bá nẹ́bí tó dùn máa lọ. Ẹ bá sọ pé ajá Fatia ò ní kánjú kú. Ṣàdúrà fọlórí ire.
Ajá Fatia ò ní kájú kú.
Tó bá ti ṣàdúrà fẹ́ni Ọlọ́run gbà fún, ìwọ náà máa nígbà fún Ọlọ́run.
وينصرك الله نصرا عزيزا.
Má dìtẹ̀ àwọn tó ju ọ lọ mọ́, bọ́ bá dìtẹ̀ àwọn tó ju ọ lọ, ò lè débi gíga láyé. Ó lè wà òkè. Ó lè wà òkè.
Kó o kó mẹ́kọ̀ọ́ jù bẹ́ẹ̀ lọ, ọ́ dàbí ìwé ni. Kó o tó ní fresh.
وما أنزل الله في تبيه.
Ajá Fatia, àdúrà tí mo fẹ́ ṣe lónìí kí n tó máa lọ.
Ká tó máa lọ, àdúrà tó fẹ́ ṣe fún yín, ẹgbọ́n tó ń sọ láàrin ìṣẹ́jú kan.
Àti gbogbo ẹ̀yin olóríire tẹ kún wa lọ́wọ́ lónìí.
وينصرك الله.
Wàláhì pẹ̀lú àṣẹ Ọlọ́run.
وينصرك الله.
Àti ó bá fi dọdún tí ń bọ̀, Ọlọ́run mọ́sàbá ti fi yín sínú multi trillionaire.
وينصرك الله نصرا عزيزا.
Kò sí nǹkan nù bílíọ̀nù mọ́. Kò sí nǹkan nù bílíọ̀nù mọ́.
Bílíọ̀nù ti tán, ó ti tán, ẹ̀gbọ́n rẹ̀ ti dé.
Bílíọ̀nù ti tán. 3 million, 3 trillion, trillion. Ọlọ́run kò sẹ́yìn lólówó tó kò háyà.
Owó tó kù háyà.
وينصرك الله.
Kódà àwọn ò tún lè sàmì.
Wọ́n tún sáré
وينصرك الله نصرا
Àbọ̀wọ́ ti sún yín ni.
Wọ́n ti lówó.
وينصرك الله.
Ṣé ẹ ti lówó tán ni?
وينصرك الله.
Àlàáfíà tó wá bá ń fi sọ̀rọ̀ yín.
وينصرك الله نصرا
Gbogbo tí ń jẹ́ ẹ̀ràn ikú ọ̀rọ̀ ọ̀wọ́ Ọlọ́run má jẹ́ ó pa yín mọ́.
عزيزا.
Oh God.
Wọn ò sàmì.
وينصرك الله نصرا عزيزا.
Ẹni yẹn kàn ń pariwo ń ta ní ọlọ́pàá tiẹ̀ lọ́wọ́ yẹ.
وينصرك الله نصرا
Corolla hey hey hey.
Corolla AAA.
Corolla hey 94HT. Wọ́n fẹ́ fọ́jú.
Kọ́lọ̀ wo ni, kọ́lọ̀ wo ni?
Ash colour.
Ash colour. Ẹlòmíì ọmọ nọ́mbà o.
Kò dá nọ́mbà mọ́tò rẹ̀ mọ́ o.
Ẹlòmíì ọmọ nọ́mbà o.
Ṣé mọ́tò mi ni o?
Ìjọ tí n ti ń lo mọ́tò láyé ìmọ̀ nọ́mbà rẹ̀.
وينصرك الله نصرا
Ash colour. Ṣé ti àti lẹ́ni tó ní?
Ash colour.
Àti lẹ́ni tó ní.
Ash colour.
Àti
Wọ́n dá kọ́lọ̀ mọ̀. Wọ́n dá nọ́mbà dé.
Ẹlòmíì Ànábì Muhammad.
إنا فتحنا لك فتحا مبينا.
Bíbélì kò sọ kọ́kọ́ yìí.
ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر.
Bíbélì kò sọ kọ́.
ويتم نعمته
Olórí ire. Ọlọ́run wọlé bí mo ti rí ọ yìí, Ọlọ́run mọ́sá bá ń kẹ́ bí sí kọ́ máa láfẹ́.
Ọlọ́ba ọ̀kẹ́ bí sí kọ́mọ láfẹ́.
Ọmọ mi tó pọ̀.
Ọmọ àbá dáadáa ni.
Mi a máa wá sọ̀rọ̀ Bídèmí kò sí ní tiẹ̀ tètè dá mọ̀mọ́.
Ó ti yọ̀kẹ́.
Ó ti ní ọ̀kẹ́. Ọkọ rẹ̀ ń tọ́jú rẹ̀ púpọ̀. Ìwọ́n ló sórí ire láyé.
Ẹ sọ ní láyé gbogbo yín.
Ẹ bá ń sàmí fún dáadáa.
صراطا مستقيما.
Gbogbo yín bẹ́ẹ̀ ti jẹ́ ọ̀ṣọ́ fún wa yìí. Àní lo fótó yín fún rest in peace.
A nílò pírẹ́sì
ويهديك
Ẹ ní púpọ̀ ọ̀rọ̀ wọn mọ́.
صراطا
Ẹ bá kàn sàmí dá mi ó tó.
Ẹgbẹ́ mi ó tún dáadáa. Ìyá ọmọ
Ẹ sàmí dáadáa.
ويهديك صراطا مستقيما.
Ẹ sàmí dáadáa. Ìyá wa Fadilatu.
Ẹ Fọdílà.
Ee, ọ̀pẹ̀ yìí Ọlọ́run tóbi púpọ̀. Ó kéré lọ sí wáàsí kan lánàá, mo wá pàdé bàbá Àbíjà.
ويهديك
Àbíjà rí.
Bẹ́ẹ̀ni.
Ajá.
Àwọn tó kọ́ lọ́sẹ̀ sínú.
Ajá Ọ̀sájú gangan máa owó ní ẹ lọ́wọ́.
Ajá o.
ويهديك صراطا مستقيما وينصرك الله نصرا عزيزا.
Àtàlápin ni.
وينصرك الله نصرا عزيزا.
Ọlọ́jà rí pẹ́, ọlọ́jà rí pẹ́.
Sẹ́ni gbogbo ẹ̀yin tẹ́ jòkó yìí. Àdúrà tí mo fẹ́ ṣe la ilaha illallah mẹ́ta ni mo fẹ́ ṣe.
La ilaha illallah náà wọ́n wí mẹ́ta.
Ẹni tọ́yọ̀ kan bá ti bọ́ọ̀lẹ̀ nínú mẹ́tẹ̀ẹ̀ta tí mo fẹ́ wí, tẹ́ wá fi sun orin lọ́dún yìí.
Dèntẹ́ láwọn ìtọ́lọ́run ló ní oṣù ní ṣeun.
Gbogbo ń tẹ́ rò pé ọ̀tá rò pé kò lè ṣe nú ayé yín, ó bẹ̀rẹ̀ sí ní ṣe látòun.
Ó bẹ̀rẹ̀ sí ní ọ̀sẹ̀ láti
آمين.
Ẹ dákun, concentrate torí Ọlọ́run.
بحق ما قد كنت في حقه.
Ẹni la ilaha illallah
لا إله إلا الله.
Wàláì ẹlòmíì ó sì wọ́n wáyé ni yóò tún sì wọ́n lọ ni.
Ẹlòmíì wá wòran ni ó sì wọ́n wáyé yóò tún sì wọ́n lọ ní.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wòran bá.
Wọ́n wá wòran ni.
Ẹlòmíì máa wòran ni. Ibi tí wọ́n bá ń ti ń sórí ire wọn máa wòran ni.
Sinimá
Torí pé ó wòran lọ́wọ́ náà ló fi wòran dáyé yóò tún wòran padà náà.
Àwòrán.
Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ó wàá wòran láyé.
Wọ́n sì wọ́n lẹ́ni tó wá wòran láyé.
آمين.
Ẹ sọ.
Dáadáa. Okùn méjì tá a fẹ́ wí. La ilaha illallah,
La ilaha illallah.
Okùn ẹyọ kan.
Okùn ẹyọ kan.
Ọba kan tó dá gbogbo nǹkan pẹ̀lú ọ̀kan.
Pẹ̀lú ọba kan tí ò ní nǹkan kan àfi nǹkan tó bá ṣe náà lọ́lọ́run ní náà ló ṣe.
Ọba tó ní gbogbo nǹkan.
Gbogbo nǹkan ló ní. Má gbàgbé ara rẹ sí jòkó.
Ọba tó ní gbogbo nǹkan tó dá gbogbo nǹkan pẹ̀lú ìjẹ́ ọ̀kan. Alájà Fatia Balógun. Ọlọ́run, Ọlọ́run má pa fún wa. Ẹ dákun, ẹ sàmí dáadáa. Ọlọ́run jẹ́ ní alájà Fatia ọmọ dùn sí i. Àtẹ̀mí àti yín tá a ṣàdúrà tá a sì sàmí náà, Ọlọ́run jẹ́ ní tiwa náà máa dùn. Má jọ́ta ó rẹ́rìn wa. Tó bá ti fi mú ọ̀tá rẹ́rìn látòrí chair bọ́ sórí bẹ́ẹ̀dì bọ́ sílẹ̀ ilẹ̀, wọ́n ti gé tiẹ̀.
Tiẹ̀ bàjẹ́.
Tiẹ̀ ti bàjẹ́ nù.
La ilaha illallah.
Ọlọ́mọdé ó gé ti pé òde wa.
Àmín ya Allah.
Ẹgbẹ́ la ilaha illallah.
La ilaha illallah.
Ẹgbẹ́ àmín.
Àmín.
Ẹgbẹ́ àmín. Ẹgbẹ́ àmín. Ẹ wá dákẹ́, ẹ silent.
Kálukú dákẹ́.
Ẹ béèrè oore tí ẹ bá fẹ́
Dákun tètè béèrè tó bá fẹ́.
lọ́dọ̀ Ọlọ́run.
Lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run ní máa ṣe, kì í ṣe èèyàn. Èèyàn ní ó sọ pé wọ́n ṣe ní ó padà disappoint tí ò ní ṣe mọ́. Àkọ́kọ́ Ọlọ́run ọba tí máa ṣe, tí ó máa ṣe, tí ó máa ṣe.
Allah. Allah.
Èèyàn ni ó ṣe oore fún ọ tí ó tún ṣe lè mú lórí ẹ̀.
Allah.
Aláwa la fún, aláwa la tọ́jú ẹ̀, àwa la gbé mọ́tò yẹn fún, àwa la kọ́lé yẹn fún. Ọlọ́run nìkan lọ́ba tí máa ṣe oore fún yẹn tí kì í ṣe lè mú.
هو الحي القيوم.
Oore gbàǹkan bí àtọ̀dọ̀ rẹ Ọlọ́run látòní, Ọlọ́run jẹ́ máa rìsíìfù ẹ̀.
Àmín.
Ẹ sàmí dáadáa.
Àmín ya Allah.
Ẹ sàmí dáadáa.
Àmín ya Allah.
Ẹ sàmí dáadáa.
Àmín ya Allah.
Àmín.
Àmín.
Ká sàmí dáadáa.
Àmín.
Kájá mi dùn.
Àmín. Àmín bẹ̀tẹ̀ ṣe ní sẹ́ mẹ́sàn-án ni.
Mẹ́sàn-án ló kù tá a fi ṣe báyìí.
Ihò mẹ́sàn-án ní ń bẹ lára wa.
Ihò mẹ́sàn-án ní bẹ lára wa.
Báburú bá wọnú ayé ẹ̀dá, níbi ihò mẹ́sàn-án yìí ní ọgbà wọnú.
Allah.
Bórí yóò bá wọnú ayé ẹ̀dá, níbi ihò mẹ́sàn-án yìí náà. Ojú méjì, etí méjì, ó di mélòó?
Ó di mẹ́rin.
Imú méjì, ó di mélòó?
Ó di mẹ́fà.
Ẹnu ọ̀kan, ó di mélòó?
Méje.
Ibi tá a ti ń tọ̀ níwájú, ó di mélòó?
Mẹ́jọ.
Ibi tá a ti ń yàgbẹ́ lẹ́yìn?
Mẹ́sàn-án.
Ó di mẹ́sàn-án. Ihò mẹ́sẹ̀sán náà nù. Ọlọ́run bá fẹ́ hàn ẹ̀dá lè mọ̀, ibi ihò yìí ló ti kọ́kọ́ ẹ̀ ń
Bí ó bá hàn yàn lé mọ̀, mẹ́sẹ̀sán yìí náà ni ó gbà wọlé. Bí bá ti sọ̀rọ̀ fún ìyọ̀nà mẹ́sẹ̀sán yìí náà ni ó gbà wọ́.
Ọlọ́run má jẹ́ kí kankan sí sínú gbogbo tí ń bẹ lára wa.
Wọ́n jẹ́ kankan sí sínú gbogbo tí ń bẹ lára wa.
Ẹgbẹ́ orin gbàǹgbẹ́ pé Olúwa ṣe é fún mi.
Àmín.
Èmi ni ẹ̀dá ká rẹ̀ sí orin gbàǹgbẹ́ pé Olúwa ṣe é fún mi. Orin tí ó bọ̀ tá lẹ́rù, Ọlọ́run ṣe é fún mi. Àmín.
Orí gbàǹkọ̀gbì.
Olúwa ṣe é fún mi.
Orí tí ó kọ̀ tá láyà, Ọlọ́run ṣe fún mi.
Àwọn orin kan bẹ̀rẹ̀ tọ́lọ́run bá ṣe fún yàn, ọ̀tá ò máa sọ ni.
Ìyàtọ̀ ń bẹ láàrin àláti àtàlámù.
Ìyàtọ̀ bẹ láàrin alert tọgbà alert àtàlát.
Ee lọ́jọ́ bẹ̀rẹ̀ wọn.
Ee náà ni ẹlòmíì alert lọ́lọ́run retí, àwọn MTN ni wọ́n ń ṣe kì í pẹ̀lú.
Wọ́n kó káàdì, wọ́n tún dẹ́bìtì rẹ̀ ní.
Wọ́n tún wá fún káàdì, wọ́n tún dẹ́bìtì rẹ̀ ní pẹ́ẹ́pẹ́ gbèsè.
La ilaha illallah.
Gbogbo olúra oore téèyàn máa rí tó yìí máa kọ́ ọ̀tá, Ọlọ́run mọ́sá ṣé fún wa. Ẹ bá sàmí dáadáa. Èmi kọ́ mọ́ pa o, ọ̀gá mi ló pa.
Òun ló fi ara rẹ̀ lóko.
Èmi kọ́ mọ́ pa o, ọ̀tá mi ló pa ẹ̀. Níbi tó ti rojọ́ mi kí Nàṣàrà ìlú ti pa ló bá kú.
Èmi kọ́ mo bá o, ọ̀tá mi ló para ẹ̀.
Èmi kọ́ mọ́ pa o,
ọ̀tá mi ló para ẹ̀.
Ibi tó ti
rojọ́ mi kí Nàṣàrà ìlú ti pa ló bá kú.
Sori bó ti máa múra àwọn náà ní bí ọ̀tá nú.
Bí ti ń bí ọ̀tá nú
Bó ti ń sẹ́ksì òun náà lè rí rẹ̀ fẹ́ dàrú sí.
Àwọn pàpà tó wà lọ́wọ́ rẹ̀
Bó ti ń lo Pàǹpà sétí tó ń lo pàǹpà sọ́run tó ń lo pàǹpà sọ́wọ́ náà ló fẹ́ pàǹpà rẹ̀ náà ni ó sì pàǹpà ọ̀tá.
Ìwọ nìkan wá ní tó tún lè pa àwọn mọ́tò.
Ọ̀tá mi ló pa ẹ̀, èmi kọ́ ló pa ọ́, ọ̀tá mi ló pa ẹ̀. Ibi tó ti rojọ́ mi kí làṣàrà ìlú ti pa lọ́lọ́ pé èmi kọ́ ni mo Ọ̀tá mi ló pa ẹ̀.
Ọmọ ọlọ́tọ̀. Fúwádìí ọlọ́tọ̀.
Èmi kọ́ ni mo fẹ́ o, ọ̀tá mi ló pa ẹ̀. Ibi tó ti rojọ́ mi kí làṣàrà ìlú ti pa lọ́lọ́ pé.
Níbi tó ti rojọ́ igi làṣàrà ìlú ti pa ló wá gbò.
Ibi tó ti rojọ́ mi kí làṣàrà ìlú ti pa lọ́lọ́. Ibi tó ti ń dìlú ológo làṣàrà ìlú ti pa ló bá kú.
Níbi tó ti ń dìlú ológo.
Làṣàrà ìlú ti pa.
Ọlọ́mọ wa kílẹ̀ àwọn táwa.
Ọlọ́run bá wa kílẹ̀ àwọn ọ̀tá wa bá
Ẹ sàmí dáadáa. Ẹ sàmí dáadáa. Ẹ sàmí dáadáa. Gbogbo àdúrà tá a ṣe yẹn lọ́nà ti gbà á.
Ọlọ́run ti gbà á.
Ẹ lọ́nà ti gbàdúrà tèmi.
Ọlọ́run ti gbàdúrà tèmi.
Ee, àdúrà mi Ọlọ́run yóò gbà tó bá gbà tán má fi gbà mí lẹ́kún.
Àdúrà mi Ọlọ́run yóò gbà tó bá gbà tán má fi pa mí lẹ́kún.
Èmi ń lọ díẹ̀ díẹ̀ ń lọ nu o.
Àmì mẹ́sàn-án láti fẹ́ ṣe.
Okùn méjì tí mo fẹ́ wí o, ẹ wí, ẹ tètè wí ti yín náà. Àdúrà mi ọ̀rọ̀ ajá fatia. Ó yà gbogbo yín ni ẹ tẹ́wọ́ báyìí, ẹ tẹ́wọ́ báyìí.
Àní ẹ tẹ́wọ́, ẹ máa wọlé àwọn
Fatia, ẹ tẹ́wọ́ báyìí, ẹ tẹ́wọ́ báyìí. Ẹ pé àdúrà mi Ọlọ́run tó gbà tó bá gbà tán má fi pa mí lẹ́kún.
Àdúrà mi Ọlọ́run tó gbà tó bá gbà tán má fi pa mí lẹ́kún.
Ajá fatia. Lórí ọmọ,
Má fi pa mí lẹ́kún.
lórí aya,
Má fi pa mí lẹ́kún.
lórí iṣẹ́,
Má fi pa mí lẹ́kún.
àdúrà mi
Ọlọ́run tó gbà tó bá gbà tán má fi pa mí lẹ́kún.
Ó yẹ wá yí padà pé àdúrà mi Ọlọ́run jẹ́ ó gbà, ìràwọ̀ mi Ọlọ́run jẹ́ ó tàn. Gbàdúrà bá gbà tán tíràwọ̀ bá tán, ẹ̀mí mi má má ṣe jẹ́ ó
Àmín. Àdúrà mi Ọlọ́run jẹ́ ó gbà, ìràwọ̀ mi Ọlọ́run jẹ́ ó tàn. Gbàdúrà bá gbà tán tíràwọ̀ bá tán ẹ̀mí mi má má ṣe jẹ́ ó bọ́.
Níjọ́ tí ìràwọ̀ ẹlòmíì bá tàn báyìí yóò bá fáyín. Alákùnrin èmi jáde lọ díẹ̀ díẹ̀.
Gbàdúrà bá gbà tán tíràwọ̀ bá tán ẹ̀mí mi má má ṣe
Ẹ máa ṣe, ẹ máa sáré ẹ máa ṣe, ẹ máa ṣe. Bọ̀. Gbàdúrà bá gbà tán tíràwọ̀ bá tán.
Ẹ̀mí mi má má ṣe jẹ́ ó bọ́.
Ọyọ pé tó kù tí mo fẹ́ wí ni. Dáàdi yọ̀ǹda èmi tẹ́mi máa fi lọ. Ẹ pé àdúrà mi Ọlọ́run jẹ́ ó gbà, ìràwọ̀ mi Ọlọ́run jẹ́ ó tàn. Gbàdúrà bá gbà tán tíràwọ̀ bá tán, ẹ̀mí mi má má ṣe jẹ́ ó bọ́.
Àdúrà mi Ọlọ́run jẹ́ ó gbà, ìràwọ̀ mi Ọlọ́run jẹ́ ó tàn.
Ọlọ́tọ̀. Ee, gbàdúrà bá gbà tán tíràwọ̀ bá tán, ẹ̀mí mi
má má ṣe jẹ́ ó bọ́.
Lórí ọmọ,
Má má ṣe jẹ́ ó bọ́.
lórí aya,
Má má ṣe jẹ́ ó bọ́.
lórí iṣẹ́,
Má má ṣe jẹ́ ó bọ́.
lórí ọkọ,
Má má ṣe jẹ́ ó bọ́.
lórí aya.
Má má ṣe jẹ́ ó bọ́.
Dáyọ̀. Gbàdúrà bá gbà tán tíràwọ̀ bá tán. Hamza.
Mi má má ṣe jẹ́ ó bọ́.
Allahumma.